Ṣe Olùgbàlà ti ṣe òye. I never see this kind of love which Jesus has for me. Salvation to the world. He paid all my debt. Ohun tẹ́bí ọ̀rẹ́ ò lè ṣe, Olùgbàlà ti ṣe òye. Àwọn sing a joyful song torí bàbá wa jí. He conquered the world, èyí ti dájú. Àwọn ọ̀tá rò pé kò lè jí mọ́. Ọlọ́mọ ọdí ìfẹ́. Hallelujah, orin ìṣẹ́gun. Ọ̀tá rò pé kò lè jí mọ́. Wọ́n parọ́ mọ́ wọ́n dìtẹ̀. Hallelujah, orin ìṣẹ́gun. Àwọn ọ̀tá rò pé kò lè jí mọ́, wọ́n parọ́ mọ́, wọ́n dìtẹ̀. Hallelujah, orin ìṣẹ́gun. Borí o, Olúwa borí o, Olúwa borí o.
Olúwa borí o.
Olúwa borí o, Olúwa borí o, Olúwa borí o, Olúwa borí o, Olúwa borí o ṣẹ́. Èṣù ọ̀tá ti gbé o, Olúwa borí o, Èṣù ọ̀tá ti gbé o, Olúwa borí o, gbogbo ìjọba jẹ́ tirẹ̀. Olúwa borí o, Olúwa borí o ṣẹ́. Olúwa borí o ṣẹ́, Olúwa borí o. Mi ò rí orí o, mi ò rí orí o, mi ò rí orí o, ṣùgbọ́n mo feel rẹ̀. Mi ò Ọba tí a pè tó fi dandan wù, ọba ni yóò máa jẹ́. Ọba tí a pè tó fi dandan wù, ọba ni yóò máa jẹ́. Ọba ni yóò.
Ọba ni yóò máa jẹ́. Ọba ni yóò máa jẹ́.
Ọba ni yóò máa jẹ́. Ọba ni yóò máa jẹ́. Ọba tí a pè tó fi dandan wù, ọba ni yóò máa jẹ́. Tó fi dandan wù, ọba ni yóò máa jẹ́. Ikú oró tí ìbá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ìbá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ẹ máa ṣe o, torí mi ló ṣe jìyà ikú oró.
Ikú oró tí ò bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ò bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó máa ṣe o, torí mi ló ṣe jìyà. Wá wo oore tí Jésù mi ṣe fún mi. Wá wo oore tí Jésù mi ṣe. Ah, wá wo oore tí Jésù mi ṣe fún mi. Tó bá ṣe wọ ni, wá gbowó lọ́wọ́ mi. Wá
Wo oore tí Jésù mi ṣe fún mi. Wá wo oore tí Jésù mi ṣe. Wá wo oore tí Jésù mi ṣe.
Láyé mi.
Ó wà ní wàá gbowó lọ́wọ́ mi.
Èkú èmé.
Èkú èmé.
Alágbára gíga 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 gíga. Ọba ìyanu. Èkú èmé.
Èkú èmé.
You are the
living God. There is no one like you.
You
are the living God. There is no one like you.
Ó ṣé Jésù, ó ṣé. Ìyìn Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣé o.
Tó bá mọ̀rẹ́ Olúwa o, tó bá mọ̀rẹ́ Olúwa o, kó kú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ bóyá. Àmọ̀rẹ́ Olúwa, àmọ̀rẹ́ Olúwa, ẹ̀ ó yá.
Kú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ ó yá o.
Tó bá mọ̀rẹ́ Olúwa o, tó bá mọ̀rẹ́ Olúwa o, kó kú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀.
Àmọ̀rẹ́ Olúwa, àmọ̀rẹ́ Olúwa, àtú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ ó yá. Tú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ ó yá o.
Jehovah,
You are the Most High.
Jehovah,
You are the Most High God.
Jehovah,
You are the Most High.
Jehovah.
You are the Most High God.
Èmi ò rí ọ rí o, ẹja fi parí ẹ̀.
Ọlọ́run mi, ṣùgbọ́n mo feel rẹ̀.
Dádì,
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo feel rẹ̀. Àbá sọ̀rọ̀ Ọlọ́run mi wípé ó wà láàyè. Àbá sọ̀rọ̀ Ọlọ́run mi wípé ó wà.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Ẹ pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Ìwọ tó o bá rí Jésù rí, ṣùgbọ́n oríṣẹ́ rẹ̀, pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Ah! Àwọn èèyàn yóò ah ah hallelujah. Bí àwọn kan ṣe ń kọrin lọ, bẹ́ẹ̀ ni bàbá mi dáadáa yẹn ni wọ́n wọlé sáàrin wa. Ah, ẹni tí mo ní àǹfààní láti pè ní ọjọ́ tí ò ní, Bàbá mi dáadáa ni wọ́n àti ṣe máa ń pàdé dáadáa. In person of Honourable Níyì Adébísí, ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́ fún wọn dáadáa. Wọ́n ti wà láàrin wa níbí. Ah, Daddy, God bless you, sir. Àti àwọn ọmọ mi, gbogbo wọn náà ti wà níbí. Bẹ́ẹ̀ náà ni olórin náà tí a fi ìwé pè all the way from all the way, wọ́n ti ń gbọ́ wọn dáadáa. In person of Lady Evangelist Ọdún Ayọ̀ Adétayọ̀, ẹ bá mi pàtẹ́wọ́ fún mọ́mi dáadáa. Ẹ pàtẹ́wọ́. Ṣé àwọn ará Ṣakí òkè appreciate ni? Ẹ pàtẹ́wọ́ dáadáa. You are welcome, ma. Bẹ́ẹ̀ náà ni mo ní àǹfààní láti pé bí wọ́n ṣe kọrin náà ni Pásítọ̀ Abíọ́dún Ọmọlóye, ṣé mo gbà sà? Ọmọlóye ọ̀rọ̀ òróró, ṣé mo gbà, Daddy? You are welcome, sir. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ wá. Tí mo bá ti ń pè wá sí orí bí láti minister, ẹ jọ̀ọ́, torí àkókò wa, a fẹ́ ṣe pápápá torí àwọn tí a fòwe pè. Ẹ jọ̀ọ́, tí mo bá ti ń sọ pé time wa ti tó, ẹ jẹ́ ká parí ẹ̀ báyẹn. God bless you. Ní báyìí, mo ní àǹfààní láti pè Ṣakí Imna Choral Group for their administration. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn bó ṣe ń bọ̀ wá. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Mo ní àǹfààní láti pè Mrs. Adéwùmí Adébísí. Mọ́mì, you are welcome, ma. Ẹ káàbọ̀, mọ́mì. Bẹ́ẹ̀ náà ni Mrs. Yẹmí Ọlálẹ́yẹ. Mọ́mì, you are welcome, God bless you. Ẹ káàbọ̀ mà. Mo kí àwọn bàbá mi nínú Olúwa tí wọ́n ti wà lórí ìjókòó látàárọ̀. Kò ní bàjẹ́ fún yín, more anointing in Jesus' name. You are welcome.
Koiki Media bringing the closer to your doorstep. Ọdún àjíǹde Jésù Kristi iná ni ẹ̀ ń wò yìí ti ìlú Ṣakí ní ààfin bàbá wa Kábíyèsí Ọ̀kẹ́rẹ́ ti ìlú Ṣakí. Ẹ bá wa share program yìí, ẹ bá wa like, ẹ love, ẹ ṣé púpọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ẹ pàtẹ́wọ́.
Mo ṣe bóyá máa pàtẹ́wọ́ jù bẹ́ẹ̀ yẹn lọ ni. Fi àtẹ́wọ́ fi yin Olúwa. Tó o bá mọ orin tí wọ́n kọ, mo fẹ́ kó o fi àtẹ́wọ́ rẹ fi yin Ọlọ́run. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Hallelujah. Ohun tí mo fẹ́ ṣe láàrin ìṣẹ́jú 2, ẹ jọ̀ọ́, mo nílò ẹ ń rí wípé láti bí wákàtí 2 sẹ́yìn tá a ti wà níbí, ohun gbogbo ó tò bó ṣe yẹ kó tò, bá a dẹ̀ ṣe fẹ́ kó máa lọ nìyẹn. A fẹ́ kí àwọn èèyàn fi ara nu mọ́tò yẹn tí wọ́n á gbá bọ́nẹ̀tì ẹ̀ wọnú. So ẹ jọ̀ọ́, please, I want to beckon on the drivers who drove those cars there to please kindly move those cars here. Àti àyè wà ń bí báyìí tó fẹ̀ dáadáa. A fẹ́ protect àwọn mọ́tò yẹn, one and two, a fẹ́ create a space síbẹ̀ yẹn. So please, ẹ jọ̀ọ́, gbogbo èèyàn pátá, pàápàá jùlọ ẹ̀yin arákùnrin àti arábìnrin mi tẹ́ wà níbí, ẹ rọra sún sí ọwọ́ ẹ̀yìn yẹn kí mọ́tò yẹn fi move kọjá níbẹ̀ yẹn. A fẹ́ create a space, and after that, bí stage yẹn ṣe wà látàárọ̀, bẹ́ẹ̀ la ṣe fẹ́ kó wà. So gbogbo canopy yẹn táwọn ìránṣẹ́ Ọlọ́run lò, wọ́n ti kúrò níbẹ̀. Àyè sì wà ń bẹ̀ fún gbogbo wa láti jókòó àti canopy tó wà lẹ́yìn yẹn. So please, in 2 minutes, the drivers are already in the vehicles. So ẹ jọ̀ọ́, àwọn tó ń wa mọ́tò yẹn wá, please, I want to appeal to our honourable and the company to please kindly do that in 2 minutes. So ẹ jọ̀ọ́, ẹ fi ọ̀nà yẹn sílẹ̀, ẹ fi ọ̀nà yẹn sílẹ̀. We have been so organized since we commenced the program, and I want it to be as organized as it has been. So mo bí tí fídíò yẹn lọ, so that when we see the video, we will also like it. So ẹ jọ̀ọ́, please kindly do that in 2 minutes. Leave the road. Ẹ fi ọ̀nà sílẹ̀ fún mọ́tò yẹn. Ẹ fọ̀nà sílẹ̀, ẹ fọ̀nà sílẹ̀, ẹ fi ọ̀nà sílẹ̀. So gbogbo àwọn tó wà ní àbáwọlé ààfin yẹn, gbogbo àwọn màmá màmá yẹn, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ relocate, mo fẹ́ kẹ́ relocate ibẹ̀ yẹn. Àfẹ́ nìkan níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo wa ni ọlọ́lá, ènìyàn pàtàkì ni wá. Mo dẹ̀ fẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí ọlọ́lá àti ènìyàn pàtàkì. So I want everything to go as it ought to go. Àwọn mọ́tò yẹn lè máa bọ̀, ààyè wà. Inú mi dùn sí ohun tí kábíyèsí sọ wípé tá a bá rí wípé ibí yìí ò gbà wá mọ́, ẹ̀hẹ́n, ààyè sì tún wà fún wa níbòmíì tá a lè máa lò, torí mo rí pé à ń pọ̀ sí ni. So please, we must be able to control the crowd. So ẹ jọ̀ọ́, security, I need your attention now. Please, the security, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó wà lójú agbo yẹn, mi ò fẹ́ kí wọ́n dí àwọn honourable and the company, mi ò fẹ́ kí wọ́n dí wọn lójú. So the cameramen, ẹ jọ̀ọ́, àwọn tẹ́ ẹ bá wò wípé wọn ò bá yín ṣiṣẹ́, ẹ jẹ́ kán jìnnà sí yín. Please, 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 àwọn tí ò bá bá yín ṣiṣẹ́, ẹ jẹ́ kán jìnnà sí kámẹ́rà. Please, let everything be in order. Please, security. Ẹnìkan sọ kọ́kọ́rọ́ inú, bóyá ti lé tàbí ti mọ́tò ni, tó o bá rí i, wá gbà lọ́wọ́ Pmax, wá gbà lọ́wọ́ Pmax tó bá jẹ́ wọ́n ló ní kọ́kọ́rọ́. So please, security, ẹ jọ̀ọ́, ẹ bá wa move àwọn èèyàn yẹn kán kọjá, kán kọjá bí tí speaker yẹn wà. Ẹ̀hẹ́n, and nobody must stay in the front of our, you know, the. Okay, ike tí wọ́n fi gba owó lẹ́ẹ̀kan, ẹni tí ó bá rí i, tó bá mọ ibi tó wà, ẹ jọ̀ọ́, ẹ bá wa nà sókè ibi tó wà, kẹ́ ẹ mú wá síwájú ń bí báyìí. Ẹ jọ̀ọ́, please kindly do that. Thank you. God bless you.
Thank you very much. Ẹ jọ̀ọ́, ọmọ yìí ó ń wá mummy rẹ̀. Ṣé ẹ ti rí? Àzá ọ̀nà. Èmi kan daddy rẹ̀, àmọ́ yọ̀ daddy, ó ní rárá. Ẹ mummy rẹ̀ ti dé. Ṣé èmi daddy rẹ̀? Wọ́n ní èmi kọ́ o. All right. Pápápá, torí àkókò wa, mo rí pé àwọn èèyàn yìí ti dó. Àbá ti sùn ni. Àbá ti sùn ni.
Mo fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́. Magra Supremo ndai ee. Alright, torí àkókò wa fẹ́ ṣe pápápá ni torí àkókò wa àwọn yẹn ti ń kọ́ mi lójú pé kí ló dé PMAS, but ẹ má worry. Ẹ màá ní àǹfààní láti welcome màámi dáadáa, Lady Evangelist Dr. Bọ́sẹ̀ Adéìwà. Mummy, you are welcome. Ah, ẹ bá ń pàtẹ́ fún mummy, ẹ pàtẹ́wọ́. You are welcome all the way from IB City. Ah, ọjọ́ tí mo lọ sí Ìbàdàn, èmi tiẹ̀ ṣe bóyá pé mo ti land sílùú òyìnbó ni. Ah, Ìbàdàn fine. God bless you, mummy. Mummy, ẹ fine o. Ah, Jésù wà pẹ̀lú yín. Alright, torí àkókò wa, màá ní àǹfààní láti pé Lady Evangelist Ọdún Ayọ̀ Adétayọ̀. Mummy, níbikíbi tí ẹ bá wà, ẹ máa bọ̀. Ẹ bá pàṣẹ fún ṣáà ti ready láti jó. Are you ready to dance? Ṣáà ti ready láti jó láti yin Olúwa? Mummy, you are welcome. Mo kí bàbá mi dáadáa. Honourable Níyì Adébísí, daddy. God bless you. You are welcome, ma.
Hallelujah. A pọ̀ jù báyìí lọ. Hallelujah. Let somebody shout hallelujah. If you are happy to be here this evening, shout hallelujah.
Hallelujah.
Ṣáájú ohun gbogbo, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa kábíyèsí, the Ọ̀kẹ̀rẹ̀ of Shakiland, a ṣe kábíyèsí o. The Honourable Commissioner, thank you for this privilege, sir. Lórúkọ Jésù, ẹ ò ní jábọ́. Mami Adéìwà, you are highly welcome, ma. Bàbá Òróró Gíádì, lórúkọ Jésù, a ṣe gba èrè, ẹ ò ní jábọ́. Lórúkọ Jésù, a ò ní wálẹ̀. The Can Choir of Ṣakí, ẹ kú ìjòkó, lórúkọ Jésù, a ó ṣe gba èrè. Gbogbo ènìyàn tó wà níbí, tó o bá mọ̀ pé o wà níbí torí Jésù, ẹ jẹ́ á dìde lórí ìjókòó wa yẹn. Fún ọba àwọn ọba, sí kìnìún ẹ̀yà Júdà, arúgbó ọjọ́, akọ̀mátìkà lẹ́yìn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá àwọn ìránṣẹ́ Ọlọ́run gbogbo pátá. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá mi Adéoyè, lórúkọ Jésù, ìpè yín kò ní tẹ̀ ní tẹ́ lórúkọ Jésù, ẹ ò dẹ̀ ní wálẹ̀. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn dìde kó máa ju ọwọ́ rẹ̀ báyìí sí adániwáyé, ẹni tó ní èémí inú wa. Ah, àánú la mà rí gbà o. Kò yẹ ọ̀pọ̀lọpọ̀ bó ní òye. A kàn máa ń wò pé ó nọ́mà náà kí n sùn kí n kàn jí bẹ́ẹ̀, ṣùgbọ́n orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ẹ jẹ́ gbọ́wọ́ yẹn sókè máa jù sí akirisore. Wò ó, ọ̀pọ̀ ló fẹ́ ṣe eré tó ṣe yìí o, ó ti wà ní mọ́túárì, kò lágbára láti ṣe é. Ẹlòmíràn fẹ́ gbé ẹsẹ̀ mọ́mì, ó ti wà nínú ibojì, kò lágbára. Tí ó bá fún ẹlòmíràn ní orí ọ̀fẹ́ ẹlẹ́ẹ̀kejì, yóò tún yàn, yóò mọ̀ pé ó yẹ kí òun yin Ọlọ́run. Ẹ jẹ́ á máa ju ọwọ́ yẹn. Mo yin Olúwa, mo yin orúkọ rẹ̀, Ọlọ́run alààyè. Mo yin Olúwa, Ọlọ́run alààyè o. Ah, mo yin orúkọ rẹ̀. Lẹ́ọ̀ ọ̀dúndún aṣòdẹ̀dẹ̀rọ̀. Ọ̀rọ̀ lẹ́nu ajínrere dè nínú àwọn èdè. Kábíyèsí rẹ̀ ò, ọba àwọn ọba. Ọ̀rọ̀ lẹ́nu àwọn ajínrere ò, ìbà lọ́dọ̀ rẹ̀. Ohùn lẹ́nu àwọn ajínrere, ìbà lọ́dọ̀ rẹ̀. Àṣẹ lẹ́nu àwọn ajínrere ò, ìbà lọ́dọ̀ rẹ̀. Ohùn lẹ́nu àwọn ajínrere, ìbà lọ́dọ̀ rẹ̀. Mo yin Olúwa fún àánú ńlá tó tayọ mọ́rí mi. Mo yin orúkọ rẹ̀. Kìnìún ẹ̀yà Júdà o, arúgbó láéláé. Ọlọ́run alààyè. Ah, mo yin Olúwa. Ẹ bá dúpẹ́ fún Ọlọ́run alààyè. Mo yin orúkọ rẹ̀. Máa juwọ́ sí akirisore yẹn. Wàá kọrin kan wà ní. Mi Ò yẹ, àánú mo rí gbà. Mi ò tó sí o, àánú mo rí gbà o. Àánú mo rí gbà lọ́dọ̀ aláàánú mi. Mi ò yẹ, mi ò yẹ. Àánú mo rí gbà. Ó ti kọjá ọgbọ́n orí mi gan. Mi ò yẹ o, kìnìún ẹ̀yà Júdà. Àánú mo rí gbà o. Hey, àánú mo rí gbà lọ́dọ̀ aláàánú mi. Wọ́n kì ọ́ bí ológun ẹrú. Má dẹ̀ tún kì ọ́ bí oníwọ̀fà ẹ̀gbọ́n. Òkè tí rí mọ́ wọ̀. Alágbára ní Síónì, ìwọ ni èmi ni tí ń jẹ́ mi ni. Ẹ̀gùn ọkọ̀ Fáráò, sọ́sọ́ orí abẹ́rẹ́ tí ò ṣe é gbé mi fèésù o. Ẹ̀yìn ọba ògo. Ó ní Ọlọ́run.
Ẹ bá wa share program, ẹ bá wa share, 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 share.
Ṣe ìyanu tí ó ti
Double type, like, love, like, like, love, share. Ẹ bá wọlé share button, ẹ bá wọlé share button. Thank you, thank you, thank you.
Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án òru. Ẹ̀yìn áńgẹ́lì dídán lùdùrù wúrà. Ní gbogbo ìjùbà tẹ́wọ́ ojú rẹ̀ ní gbogbo ìjọba rẹ̀ báyé tí lọ iṣẹ́ rẹ̀ yóò
máa yí.
Iṣẹ́ rẹ̀ yóò Fi ìbùkún fún Olúwa.
máa yí.
Fi ìbùkún fún Olúwa. Wọ́n ní mi ò yẹ, àánú mo rí gbà o. A ní mi ò tọ́ sí, àánú mo rí gbà. Àánú mo rí gbà lọ́dọ̀ aláàánú mi. Hallelujah. Are we ready to dance now? Ẹ jẹ́ kí wọ́n mú ijó wa, má jẹ́ kó force ẹ láti jó. Orin kan bẹ tí mo fẹ́ kọ́ wa báyìí. Olórí ayé o, ẹ̀mí àwọn wòlíì. Olórí ayé o, ẹ̀mí àwọn wòlíì. Balógun lójú ìjà, mo gbé ọ̀gá o. Ó yá ẹ̀kọ́.
Olórí ayé o, ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí àwọn wòlíì.
Olórí ayé o, ẹ̀mí àwọn wòlíì.
Balógun lójú ìjà.
Balógun lójú ìjà, mo gbé ọ̀gá o.
Ṣé àti get ẹ̀? Mummy Adé ìwàsó ti yé yín. Olórí ayé o, ẹ̀mí àwọn wòlíì. Olórí ayé o, ẹ̀mí àwọn wòlíì. Balógun lójú ìjà, mo gbé ọ̀gá o. Ó ṣé o.
Olórí ayé o, ẹ̀mí àwọn wòlíì.
Ọlọ́run àwọn bàbá wa.
Olórí ayé o, ẹ̀mí àwọn wòlíì.
Ìlú ẹ̀dá máa jọ sọ́ọ̀tì sọ́ọ̀tì.
Balógun lójú ìjà, mo gbé ọ̀gá o.
Sì ń bẹ lára mi. Bọ̀lá bá sì jáde lẹ́nu mi. Ah, ìwọ ni mo mọ̀ lólúwa. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ bá sì jáyé lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ni bá sì ń bẹ lára mi. Bọ̀rọ̀ bá sì jáde lẹ́nu mi. Ìwọ ni mo mọ̀ lólúwa. Ìwọ ni mo mọ̀ lọ́lúwa. Ìwọ ni mo mọ̀ lọ́lúwa o. Ìwọ ni mo mọ̀ lọ́lúwa. Ìwọ náà ni o. Ìwọ ni mo mọ̀ lọ́lúwa. Ìwọ ni mo mọ̀ lọ́lúwa o. Ìwọ ni mo mọ̀ lọ́lúwa. Báyẹ̀ bá jáyé o. Báyẹ̀ bá ti jáyé lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ni bá sì ń bẹ́ lára mi. Ọ̀rọ̀ bá sì jáde lẹ́nu mi. Ìwọ ni mo mọ̀ lọ́lúwa. Ó bá ní bẹ́ẹ̀, ó yá sọ pé lè ṣàìsàn pé ó.
Lè ṣàìsàn pé ò bàbá.
Olórí ayé. Lè ṣàìsàn pé.
Lè ṣàìsàn pé ò bàbá.
Ó yẹ bàbá ṣe fún wa ó pa.
Lè ṣàìsàn pé ò bàbá.
Ó yẹ bàbá ṣe fún wa ó ga.
Lè ṣàìsàn pé ò bàbá.
Ó yẹ bàbá ṣe fún mi ó pa.
Lè ṣàìsàn pé ò bàbá.
Ó yẹ ṣe ń lò ó. Olúwa o. Ìdíwọ́ ìyá Júdà, arógùn òun dábẹ́ o, arógùn máa sọ̀rọ̀, ẹkùn ọkọ̀ òkè, òkè kàkà, òkè kàkà, tí kẹsàn-án dání lẹ́yìn. Sọ́sọ́ orí abẹ́rẹ́ òun tí ó ṣe é gbé nífẹ̀ẹ́ sùn. Olórí àríran, òtí kan lù bàbá, ọ̀pọ̀ kọ́wọ́ ká yẹ. Ìgbà nìyẹn, kábíyèsí o. Owó kẹ̀mbẹ̀, owó kẹ̀mbẹ̀ lé ní ìjà. Aláàfin àjọpọ̀, ọmọ rúburúburúburú náà ìbẹ̀rẹ̀ olúwa mi. Mo máa sọ pé ọ̀sẹ̀, bàbá mi níyì Adébísí lónìí máa kí ọ. Olóòṣè.
Bàbá wa kábíyèsí Ọ̀kẹ́rẹ́ ti ìlú Ṣakí, àwọn ilẹ̀ wò yìí, àwọn náà jáde padà wá láti wá ijó.
Gbogbo sẹ́kítọ́ náà mú ìlú wa wá fún ọ Ẹlẹ́dùmarè bàbá mi gbọ́.
Ẹ rí i pé ìfẹ́ tó péye ló sáré tó làkàlàkà ìfẹ́ tó yọrantí ó wà nílùú Ṣakí pẹ̀lú àgbáríjọpọ̀ gbogbo ẹlẹ́sìn tó wà nílùú Ṣakí pátápátá àlàyé. Bàbá wa kábíyèsí náà lẹ́ wò yìí.
Ohun ànílàgbé.
Ohun ànílàgbé lárugẹ.
Ìjọba gbé Jésù yìí lárugẹ.
Ohun ànílàgbé lárugẹ.
Ìjọba gbé lárugẹ.
Ohun ànílàgbé lárugẹ.
Ìjọba gbé Jésù yìí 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 lárugẹ.
Ohun ànílàgbé lárugẹ.
Bó bá rí bẹ́ẹ̀, wàá mú etí aṣọ ẹ̀ báyìí. Ó ní èmi lè ṣe, mo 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 lè ṣe. Báyìí dọ̀la kọ́ba tó dá mi sí o.
Mo lè ṣe.
Jehovah Shammah, Elohim, Omnipotent, Omniscience, Ọlọ́run tó lọ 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 bí ọwọ́ aṣọ. Mami Bọ́lá rẹ̀ á ní bàbá mi o, á ní Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Bàbá mi o, bí bá kìlọ̀ sọ̀tún, bá tún kìlọ̀ sọ́sì, ó máa tó. Ah, mo lè ṣe báyìí náà lọ fọ́ tó lè sí o. Mo lè ṣe. Mo lè ṣe
báyìí dọ̀la fọ́ba tó dá mi sí.
Ó yá, ó bẹ̀rẹ̀ fún wa ṣe báyìí. Ìjọ kí ni ìjọ fún bàbá?
Àrà kí ni bàdá fún bàbá?
Ìjọ yẹn dànù. Ẹ̀mí mímọ́ mú ìyìn wá. Gbogbo sọ kí pátá la dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá mi àgbà. Ẹ̀mí mímọ́ mú ìyìn wá sọ́dọ̀ rẹ. Ìyá pa ọ̀. Bóyá wù bàbá.
Àrà kí ni bàdá fún bàbá?
Ìjọ kí n bàjẹ́.
Àrà kí ni bàdá fún?
Àtàbàtúbú Olódùmarè ni. Kábíyèsí ń wárí fún ọ̀wọ́n náà ṣe. Kò sóhun tá a lè sọ fún ètùtù tó ṣe fún wa. Bàbá wúrẹ́ fún ọ ò ní jẹ́. Márùn màlà ẹ̀ ní jẹ́. Bàtẹ̀bà fún ọ ẹ̀ ní gbà. Mọ́mí, òfin gbogbo ọjọ́ ayé ẹ̀ fún ẹ̀ ní jẹ́. Bó ṣe sàlámì, ó wá gbogbo àlùdánù jẹ, ẹ̀ ní gbà láàrẹ̀ mọ́mí. Kí ló wá lè fi sọ ọ́ fún ètùtù tó ṣe fún ọ? Iyì ló lè fi sọ ọ́, Olùdáyé. Jíjọ́ àbáwọ̀ súnmọ́ yẹn wọn bàbá.
Àrà kí ni bàdá fún bàbá?
Jíjọ́ kí ìbàjẹ́.
Àrà kí ni bàdá?
Ó yá sí ọwọ́ ẹ báyìí. Wọ́n sọ pé lọ́kéde ayọ̀.
Títí pẹ́ láyọ̀
Lórí Ó náà kí n tó máa lọ gbogbo sẹ̀lẹ̀ ọwọ́ yìí dànù. Ọjọ́ agbára ló fi máa sọ̀rọ̀. Aṣọ́jọ́ mi máa kalẹ̀. Ìràwọ̀ méje lọ́jọ́ tí òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn kẹlú ní. Àwọn ẹyẹ wọn kẹlú ní. Lórí ọ̀rẹ́ ọ̀fẹ́. Ìràwọ̀ méje lọ́jọ́ tí òkè ọ̀run.
Àwọn ẹyẹ wọn kẹlú.
Oníwó làwọn pa òní bàbá wa ní Jésù o. Hallelujah. Oníwó làwọn pa òní bàbá wa ní Jésù o. Hallelujah. Orin wọn la ò kọ̀ nígbà tá a bá rí Jésù o. Hallelujah. Orin wọn la ò kọ̀ nígbà tá a bá rí Jésù o. Hallelujah. Let somebody shout hallelujah.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Ẹ pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Kábíyèsí Elédùmarè. Ìwọ tó o bá gbádùn Jésù nínú ayé màmá mi, pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Ah! Tó fi mọ́ kábíyèsí wa Ọ̀kẹ́rẹ́ ti ìlú Ṣakí tí wọ́n fi jó ẹjẹ́ ṣe kábíyèsí o.
Sí. Ah! Mi mọ̀ pé kábíyèsí mọ jójó. Nígbà tí mo rí ẹsẹ̀ jó kábíyèsí, orí mi wú, mo ní kí ni mò ń ṣe. Ẹ jẹ́ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Ah! Ní báyìí, torí àkókò wa, àwọn èèyàn sọ pé à ń gbádùn wọn kí n má gbà wọn ní ah, time ń lọ. Mummy, yóò dáa fún yín lórúkọ Jésù. Ní báyìí, torí àkókò wa, let's go to purpose of the gathering. Nígbà tí màá pe bàbá mi dáadáa, the person of Honourable Niyi Adébísí, àwọn ni wọ́n máa ṣe purpose of gathering. Ẹ bá mi pàtẹ́wọ́, daddy, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. You are welcome, sir. God bless you, daddy. Ah, ẹ wo daddy wọ́n ṣe ẹ ah ah ah, ṣe ti rí ọmọ tó ń jẹ́ dán. God bless you, sir.
Praise the Lord. A lè ṣe jù báyìí lọ o. Praise the Lord. Praise the living Jesus. Ní fọlọ́run fún iṣẹ́ tó ṣe.
Jẹ́wà tó sí sílẹ̀ kò ìsílẹ̀ fún wa. Olúwa, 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 kàtọ́ bàbá wa lọ lórúkọ Jésù. Kẹ̀kẹ́ oníṣẹ́ yanu.
Praise the Lord. Jẹ́ ìdí tá à nílé fi ṣe é mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa rárá. Síwájú, àkórí ọ̀rọ̀ tọ́lọ́run fún wa lọ́dún yìí, òun ni àti sí àgbàlá rẹ̀. Tẹ́ bá wo Bíbélì tó wà níwájú àtòhun tó wà lẹ́yìn, ó ní ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́, èyí tá ti ń ṣe látọjọ́ yìí wá. Ó ní àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin sí ìyìn. Ẹ máa dúpẹ́ fún un, kí ẹ sì máa ṣe kí ni? Kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ. Ó nítorí tí Olúwa pọ̀. Mélòó ló ti ṣe fún yín ní oore tó kù lẹ́yìn yẹn? Dọ́là ń sọ nọ́mbà tó kù lẹ́yìn fún yín. Ẹ́ ó ti ń ṣe tèmi fún mi o. Ṣùgbọ́n torí pé mo yìn ín lónìí, mo mọ̀ pé tó máa ṣe kí ni? Ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. A nígbà wá lásìkò torí ànífẹ́ tílẹ̀ bá ṣú, àwọn onírúurú nǹkan tó máa ń ṣẹlẹ̀. Ìgbàgbọ́ wa ni pé bá a ṣe wá bí òun la máa délé láyọ̀. Mo lo àkókò pàtàkì yìí láti fi kí bàbá wa Kábíyèsí Ọ̀kẹ́rẹ́ ti ìlú Ṣakí fún àkókò tí wọ́n fi sílẹ̀ tí wọ́n dẹ̀ fi gbà wá láyè. Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ lórí ìtẹ́. Ọlọ́run á jẹ́ kí ẹ kó wa jẹ̀pẹ́. Ọlọ́run á dẹ̀ lọ́ra ẹ̀mí yín. Lákòókò tí ohun dáradára bí eléyìí àtàwọn nǹkan mìíràn yóò máa ṣẹlẹ̀ nílùú Ṣakí. Mo tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ CAN fún ìfọ̀ ara fàyè gbà wá láti hijack program yìí tẹ́ máa ń ṣe, ṣùgbọ́n tẹ́ ẹ accommodate wa lọ́dún yìí. I want to believe by next year I lè plan better. Mo dẹ̀ believe pé nǹkan tá a máa gbé jáde ńbẹ̀ yóò ṣe kí ni, yóò yàtọ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn olórin gbogbo tá a pè, ní pàápàá jùlọ àwọn tó wá láti ìlú Ìbàdàn. Mo tọrọ àforíjì pé wọ́n pẹ́, ṣùgbọ́n torí pé kí wọ́n bá lè pẹ́ láyé òun ló fà á. Nígbàkúùgbà tí Ọlọ́run bá ti sọ pé kí ayọ̀ dàpọ̀ mọ́ra wọn, a máa ń gbàgbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Nígbà tí àkókò bá tó, torí pé a sọ ọjọ́ òní, a dẹ̀ ti commit ara to that effect.
Èmi ti róore tèmi gbà nínú ẹ̀, ẹ̀yin náà rí tiyín gbà. Mo lẹ́mi ti róore tèmi gbà ń bẹ̀, ẹ̀yin náà dẹ̀ rí tiyín gbà. Ní kúkúrú, ní Palm Sunday tó kọjá, ìgbà tí mo wá síbí, mo promise CAN pé nínú ilẹ̀ GRA tó wà níwájú poli pé a máa fún wọn bẹ̀ tí wọ́n á fi kọ́ Christian Center. Nínú ẹ̀ a máa ní chapel, nínú ẹ̀ a máa ní administrative office CAN, nínú ẹ̀ a máa ní official residence ẹni tó bá ti jẹ́ CAN chairman, nínú ẹ̀ a máa ní conference center. Ilẹ̀ náà, to the glory of God, 7,000 square meters, ó ti ready. Mo dẹ̀ máa hand over letter fún chairman CAN lẹ́yìn. Kò wá mọ ní ilẹ̀ bẹ́ẹ̀ nìkan. Tí wọ́n bá fúnyàn nílẹ̀ tó dẹ̀ fẹ́ gba táìtù, kábíyèsí lè dẹ́yìn sí nǹkan tí mò ń sọ yìí, yóò kọ́kọ́ lọ gba survey, ìyẹn ló máa jẹ́ kó entitled sí C of O. Torí pé ilẹ̀ yẹn pọ̀, owó survey yìí tẹ máa san lórí ẹ̀ is a little above ₦10 million. Àwa àti ilé iṣẹ́ tó ń mójútó àti develop bẹ̀ yẹn, a gbà láti san ₦10 million yẹn. So ó túmọ̀ sí pé tẹ́ ẹ bá ti gba lẹ́tà yín lẹ́nìí, ẹ lè bẹ̀rẹ̀ sí ní kó block lọ́bẹ̀ kẹ́ lọ dára tó wù yín bẹ̀. Ìgbàgbọ́ mi ni pé nígbà tí a ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bá a ṣe wá yìn yín lẹ́nìí, lọ́dún tó ń bọ̀ yóò jù báyìí lọ lágbára Ọlọ́run. Ẹ ṣé gbogbo yín lọ́pọ̀lọpọ̀, a dúpẹ́, a ò ní dá yín lágara. Kọ́tẹ́ farabalẹ̀, ohun tó kù lẹ́yìn ó tún pọ̀ ju tẹ́ ẹ ti gbọ́ lọ. Tẹ́ ẹ bá ṣe sùúrù, kálukú amúṣe ẹ lọlé, Ọlọ́run á dá wa lóhùn. Praise the Lord. Mi ò wá fẹ́ ní sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò ní fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì. Ṣé mọ̀ pé àwa olóṣèlú ó ní bá ṣe máa ń sọ̀rọ̀ wa, àbí? Ṣùgbọ́n èyí tí mo fẹ́ sọ lẹ́nìí, mi ò ní fi gbogbo ẹnu sọ. Ṣùgbọ́n tí mo bá ti ń kọrin, ẹ ṣáà máa fọkàn bá orin yẹn lọ, àbí? Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Òwe ni Ọlọ́run túmọ̀ rẹ̀.
Ẹ jẹ́ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ẹ pàtẹ́wọ́. God bless you, my honourable. Honourable, èmi náà wà lẹ́yìn mi o. Tó bá yẹ pé ilẹ̀ plọ́ọ̀tì kan lẹ́ máa fẹ́mi náà, a máa fi kọ́ ṣọ́ọ̀ṣì. Kí n ti yín? Àbí mo ní délé sáà nídìí ilẹ̀ ni? Ah, honourable wò ní bàjẹ́ fún yín. Ẹ bá wa kí wọn o, ee kí wọn o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ pàtẹ́wọ́ fún honourable dáadáa. Ah, ìkan rẹ ló ṣẹlẹ̀ nílùú Ṣakí. Ah, God bless you. Ẹ jẹ́ ń dúró síwájú honourable kan lè máa rí mi. Àwọn ọ̀dà wọ́n ní àpèmọ́là là ń ṣe kí ni. Ẹ jọ̀ọ́, wọ́n ń wá ọmọ kan. Àwọn ọmọ mi rẹ̀ ti wádọ̀ mi níbí. Gbọ́lágadé Amos lórúkọ ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, tí ẹ bá bá wa rí, ẹ bá mi mú wá sókè níbí. Gbọ́lágadé Amos lórúkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, tí ẹ bá bá wa rí ọmọ kan, ẹ bá mú wá sókè níbí. Ẹ ya fọ́tò, ẹ ya fọ́tò, ẹ̀yin fọ́tò, ẹ ya kinní yìí. Honourable, kémi ó tẹ̀lé yín àbí?
Ah, ó dáa. Honourable sir. God bless you, sir. Honourable, ṣé kí wọ́n bá yín lórí ìjókòó, sir? Daddy ni wọ́n ra wọn.
Ẹ kí hallelujah o. Ẹ kí hallelujah. Àgbo wa àbí tí Ọlọ́run ṣe tí kò dùn mọ́ wa ní. Ẹ kí hallelujah o. A fẹ́ dúpẹ́ lọ́wọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní orúkọ CAN Saki West Local Government. A fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ ọ̀nàrẹ́bù wa Adébísí. A gbàgbọ́ wípé ibi tí Ọlọ́run tó mọ́ wa lọ yóò tún dára jù báyìí lọ. Yóò rere gbogbo tí wọ́n ń gba Ọlọ́run gbọ́ fún. Bíbélì wípé àbá olódodo ayọ̀ ni yóò já sí. Àbá ayé yóò já sí ayọ̀, yóò já sí ọpẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣèlérí pé ètò yìí á máa ṣe lọ́dọọdún ni. A gbàgbọ́ pé tọdún tí ń bọ̀ lúrú àkókò bírú eléyìí, ọpẹ́ wa yóò tún pọ̀. Nípa tiwọn, ọpẹ́ wa yóò pọ̀. Ohun tí Ọlọ́run yóò ṣe nípa wọn, á tún dúpẹ́ jù báyìí lọ. A gbàdúrà wípé ẹ̀ ní jábọ́ o, òkè tẹ́wọ́ ẹ̀ ní jábọ́, Olúwa yóò tún tẹ̀yìn síwájú sí i. A dúpẹ́ àmọ́ lóore o, gbogbo ìgbìmọ̀ a dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo àpapọ̀ onígbàgbọ́, a sọ wípé ẹ ṣé.
Mo lọ rọ́nà lẹ́kùn ní má bínú. Ẹ ṣe. Ẹ pàtẹ́ fún Jésù o. Alright, torí àkókò wa pápápá. So màá ní àǹfààní láti gbé gbohùngbohùn yìí fún Ọ̀kẹ́rẹ́ tí ìlú Ṣakí, ọba tiwa dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún kábíyèsí. Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o. Ah, for the first time láyé mi tí mo máìkì lọ fún kábíyèsí. Ẹ̀yin mídíà ṣe ń gbé mi. Ẹ jẹ́ ọkọ ẹ ṣe ká. Ó yá, ẹ jẹ́ ṣe kábíyèsí o. God bless you, sir.
Orin wo ni ká tún kọ lọ́tẹ̀ yìí o? Èwo ló kàn? Orin wo? A ti kọrin méjì lẹ́ẹ̀kan, èwo ni ká kọ báyìí? Okay now. Ká sábà dúpẹ́. Àti kọ ọpẹ́ ló yẹ wá. Wọ́n ní ohun tó kù ni pé ká sọ pé àfọpẹ́ fọ́lọ́run. Nínú táwọn àgbàlagbà sọ, wọ́n ní kò sí àdúrà tó dáa ju pé kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kéèyàn máa fi ọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run gbọpẹ́ wa o. Ìpele kejì tá a ṣe lénìí yìí, ní Adébísí ló ṣe irú ẹ̀ àti kan gbà ẹ̀. Ọlọ́run bá mú láti wá ṣe. Ọlọ́run gbàdúrà rẹ̀. Ọlọ́run bá ti ń gbàdúrà rẹ̀, yóò máa gbàdúrà gbogbo wa náà. Bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí i, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Owó gùn, á jọ ríra wa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Á tẹ̀lé Ṣakí pẹ́ o. Ìlú Ṣakí máa gbòòrò sí i, ilé kálukú á máa gbòòrò sí i, ìdílé kálukú á máa gbòòrò sí i. Agbára Ọlọ́run, á ní rògbò ànírọ́tẹ̀ o. Wọ́n ní ayé gbogbo alákàn fi sọ́rí.
Èyí tá a sọ lẹ́ẹ̀kan nípa ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú ètò ààbò nílẹ̀ Nàìjíríà, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n létò ààbò dáa jù. Lágbára Ọlọ́run, a fẹ́ kí ti ìpínlẹ̀ àbí ìbílẹ̀ Ṣakí ó tún lẹ́kan. Ọlọ́run má jẹ́ á rí ogun ajínigbé, Ọlọ́run má jẹ́ á rí ogun ajínipa, àrí ogun ajínita lágbára Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ ẹ̀ tajà, ẹ máa rí èrè lẹ́ẹ̀ máa jẹ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó kù káàtó tó jẹ́ pé wọ́n jẹ gbèsè, wọ́n á san gbèsè wọn lọ́dún yìí lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Ọmọ kálukú wá yàn wá yanjú. Olú ọmọ Ọlọ́run á fún gbogbo wa níwòye ẹ̀mí ni àpọ̀jù báyìí lọ. Àṣemọ́dún ọdún ni o. Gbogbo àjọ ríra alẹ́ mi. Ẹ ṣe àpọ̀ ọdún ẹ̀mí àṣèbí. Thank you.
Kábíyèsí, ẹ jẹ́ á ṣe kábíyèsí o. Ẹ jẹ́ á ṣe kábíyèsí yẹn dáadáa. Ní báyìí, torí àkókò wa, ẹ jẹ́ á ṣe pápápá. Orí kò tí ń sú wa. Ní báyìí, ṣé pẹ̀lú sing ti wà ń bí pápápá? A tún ti fẹ́ wọnú yìn lọ báyìí. A tún ti fẹ́ lọ yin Olúwa. Ìwọ tó o bá lọlé lálẹ́ yìí, ó mèsì ni. Ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń ṣe. Tó o bá tún wá lọlé, tó o mú bùkún lọlé, à mi mọ nǹkan tí mo fẹ́ sọ o. Ní báyìí, ladies and gentlemen, without further ado, òun ni ká ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tí a wà ní a ti súnmọ́ bí jù, ẹ rárá bá mi sún wọnú báyìí. Ẹ sún wọnú, ẹ sán mọ́ná. Àbí ṣé ẹ mọ̀ kan ni? Bẹ́ẹ̀ mọ̀ kan, ẹ na mọ́nà kí mọ́mọ́. Ẹ pàtẹ́ fúnra yín. Alright, wọ́n ní ká ṣe playlet báyìí. Within 4 ti miss nìyẹn. Are you ready? Drama group, are you ready? Over to you, please. 5 minutes, ẹ jọ̀ọ́. 5 minutes.
Ẹni ní pé bí àwọn ará ìṣáájú ti ṣègbàgbọ́ wọn lélẹ́yìí tí wọ́n fi wà lókè àyà Ábúráhámù lẹ́ni. Ẹ kò burú, kò bàjẹ́. Iṣẹ́ náà tiẹ̀ ti yá kẹ́kẹ̀kẹ́ báyìí. Kódà kò sí àkókò mọ́ láti kó gbogbo yín lọ sí ibi tí èmi pẹ̀lú gbogbo wà fúnra lára mi. Kò sí àkókò. Àti ìwọ tí mò ń wò ó, àti ìwọ náà, àti ìwọ tó jókòó ń, ibùgbé kan náà ló pa ẹ̀mí àti ẹ̀ papọ̀. Ó kù ìṣẹ́jú kan, mò ń bọ̀ wá fún ọ.
Mo wá pàdé rẹ̀, bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi túnṣe. Wá pàdé rẹ̀, bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi túnṣe. Ah! Ó ti rẹ̀ mí, òkè yìí ní agbára púpọ̀. Ah! Wo ìrọ̀jọ́ musolókun o. Ah! Ọlọ́run, ìṣòro ayé mi mo gbé tọ̀ ọ́ wá o. Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi ti sú mi. Ọ̀rọ̀ ayé mi ti sú mi, Ọlọ́run. Ah, mo ń ṣiṣẹ́, mo sì ń jẹ̀jẹ̀ ìrírí. Ah, Ọlọ́run ṣàánú mi. Gbogbo rẹ̀ mi tó wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, Ọlọ́run gbà á fún mi. Ọlọ́run gbà á fún mi. Ọlọ́run gbà á fún mi. Ọlọ́run gbà rẹ̀ fún mi. Ọlọ́run gbà rẹ̀ mi fún mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Alágbára ṣàánú mi. Ràn lọ́wọ́ sí ayé mi. Ire mi tó wà lọ́wọ́ àwọn ọ̀nàrẹ́bù, Ọlọ́run jẹ́ ó gbé fún mi.
Jẹ́ kó máa Ṣakí ó ṣàánú mi. Àwọn oníríbù tó wà ní ìjòkó, Ọlọ́run yóò ṣàánú mi. Ìyà ń jẹ mí. Ìyà ń jẹ mí, Ọlọ́run. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi lọ́nà lọ́wọ́ sí ayé mi. Jésù ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi.
Kò burú, kò bàjẹ́. Iná tó sì ń jò lọ́wọ́, ó máa tó kú. Ìtura múnìjẹ kù wọ́n mò ń padà bọ̀ fún ọ.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ah, ó ti rẹ̀ mí, Ọlọ́run. Ah, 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 ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń pa mí lẹ́kùn, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń pa mí lẹ́kùn, bàbá ti ṣe. Ah, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, ah, Ọlọ́run ò ṣe. Ah, jẹ́ kí n máa lọ sí apá abẹ yẹn, mo tún lọ gbàdúrà. Mo tún mọ̀ pé Ọlọ́run ń ṣiṣẹ́ ìyanu náà ayé mi jù báyìí lọ. Ah, Ọlọ́run, ah, mo mọ̀ pé Ọlọ́run ń ṣiṣẹ́ ìyanu. Ah, mo mọ̀ pé Ọlọ́run dáhùn àdúrà. Mo mọ̀ pé lónìí lónìí gangan, ire mi tó wà lọ́wọ́ ọba wa nílùú Ṣakí, mo mọ̀ pé wọ́n gbé fún mi. Ire mi tó wà lọ́wọ́ àwọn lọ́ba lọ́ba, lọ́wọ́ àwọn ìjòyè, mo mọ̀ pé wọ́n gbé fún mi. Ah, Ọlọ́run, mo tún ti wá ọ wá lónìí o. Ọlọ́run, mo tún ti wá ọ wá lónìí o. Mo mọ̀ pé wọ́n ló ṣe dáná. Mo mọ̀ pé wọ́n ló ṣe tàyè. Ọlọ́run, Ọlọ́run ṣe tòní fún mi. Ah, Ọlọ́run ṣe tòní fún mi. Ah, Ọlọ́run ṣe tòní fún mi. Ah, ìwọ ṣàánú fún mi, Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún mi.
Ah! Àbí nǹkan ṣe mí ni? Ẹ á gbà mí, ẹ á gbà mí ni. Ó di mélòó? Ah, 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 ah. Ṣé ẹ ṣe pé lè rí ló ń ṣe fárọ́kùnrin fẹ́ni tí ń gba iṣẹ́ lè mọ́, kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Ọ̀dà, ó ti yé mi.
Ah, ó mà tún ti di méjì. Ah, Ọlọ́run mà ṣe wo, Ọlọ́run mà ṣe wo. Ah, Ọlọ́run mà ṣe wo, Ọlọ́run mà ṣe wo. Ah, Ọlọ́run mà ṣe wo, Ọlọ́run mà ṣe wo. Ah, kí ni mo wá lè ṣe o? Ah, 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 ah. Ìgbọ́dọ̀ gbére yìí tọ̀ ọ̀nà ilé wa o. Ah, àwọn ará ilé wọn gbà lọ́wọ́ mi o. Ah, kí mo lè ṣe o? Ohun tí ń ṣe ni pé tí mo bá ti dé iwájú ilé,
Ń parọ́ pé kì í ṣe mi mo ní. Ń parọ́ pé kì í ṣe mi mo ní. Ṣebí tí mo bá kúkú parọ́ pé kì í ṣe mo ní, wọn sá lè gba nǹkan mi lọ́wọ́ mi. Ń parọ́ ni, ń parọ́ ni, parọ́ ni, parọ́ ni.
Ọ̀rọ̀ tó wà pa ní gẹ́gẹ́ ni.
Parọ́ ni. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah!
Bọ̀dá Jọ̀lù ló ń pè mí yìí. Orí lóhùn mo lè pa fún wọn o. Jai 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 jai, Jésù wàá ràn mí lọ́wọ́, irú lóhùn mo lè pa. Jai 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 jai, ok, mo tún mọ̀ kẹ́tí sọ. Ẹ lọ́ bọ̀dá Jọ̀lù. Ẹ lọ́ bọ̀dá Jọ̀lù. Ẹ wò, tẹ́ ẹ máa ń gbọ́ mi, mi ò gbọ́ yín dáadáa o. Ẹ lọ́ ẹ lọ́ ẹ wò, tẹ́ ẹ máa ń gbọ́ mi bí mo ṣe wà yìí, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ Àbújá báyìí ni. Ẹ lọ́ ẹ lọ́ ẹ lọ́ ẹ wò, èmi ò gbọ́ yín o. Báyìí èló mọ̀ á jẹ wọ́n o. Mi jẹ́ olóòkàn tó wà important lẹ́yìn náà o. Mo jẹ́ wọ́n ní 1.5 million péré. Wọ́n máa ń ṣe kinní lẹ́mi lórí. Èló ní 1.5 million? Owó yẹn náà, owó bí owó company ni o, owó company ni o, àwọn náà jí ni o. Ọ̀rẹ́ wọn kó sápò tèmi pé kémi ò fi pa èmi mọ tí mo sì gbá mo lọ mo ra lọ fi ralẹ̀. Wọ́n fẹ́ gba 1.5 wọn padà lọ́wọ́ mi. Ẹ wọ́n mi lówó kankan jáde, kò sí kankan tí ó ṣẹlẹ̀, kò sí kankan tí ó ṣẹlẹ̀, kò sí kankan tí ó ṣẹlẹ̀.
Ah! Ó mà ṣe o, ẹ wo bí oore ọ̀fẹ́ ṣe ṣí kúrò lórí rẹ̀.
Ọmọ àkúṣe, ọmọ àkó akitiyan, ẹ pẹ̀lẹ́ o. Mo rí ọ bó ti ń gbàdúrà, mo rí iná bó ti yí ọlọ́tún lọ́sì, mo rí bí áńgẹ́lì Ọlọ́run ti rọ̀gbà yí ọ̀gá, ṣùgbọ́n ní sí báyìí orí ọ̀fẹ́ ti ṣí kúrò lórí rẹ̀. Nítorí náà gbé e lé mi lọ́wọ́.
Bàbá àgbà, mo dé èso òye mi o.
Ẹ̀hẹ́n, kò yí ọdún, kò burú, kò bàjẹ́, gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́.
Bàbá ìkànnì.
Ayẹ̀ǹgà rẹ láyé, ìwọ àti èmi, mo ti bà èyí jẹ́ ná.
Bàbá ìkànnì yìí o.
Mo ti bà èyí jẹ́ ná.
Ìkànnì bàbá o.
Ah!
Ìkànnì yìí.
Tí ọ̀ ta, tí ọ̀ ta, wọlé lórí eékún rẹ, ìdájọ́ mi rèé, wọlé.
Jésù! Ẹsẹ̀ ti kọ́ wípé ẹni tó bá ké pe orúkọ Olúwa, a kì yóò tánú lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Jésù ṣàánú mi.
Dúró! O gbọ́ nǹkan tó wí ni. Bí kẹ́nikẹ́ni tó bá jẹ́ pé orúkọ Olúwa, a kì yóò tánú lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Fún ìdí ẹ̀rẹ́ yìí, yóò dára fún mi, jẹ́ kó máa lọ.
A kì yóò tánù lábẹ́ bí ó ti wù kórí. Tí kì í bá ṣe ìlérí àti májẹ̀mú. Tí kì í bá ṣe ikú orí igi àti ọkọ̀ ẹ̀gbẹ́. Ó mà ká mi lára o. Mo mà tún ti pàdánù eléyìí o. Kò burúkọ bàjẹ́. Ẹ sì gbọ́nú rẹ̀.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ dáadáa. Ẹ pàtẹ́wọ́ fún wọn dáadáa. Without further ado, people of God, permit me to welcome Pẹ̀lú Sings. Ẹ pàtẹ́wọ́ fún Jésù nínú ayé Pẹ̀lú Sings bó ṣe ń bọ̀ wá. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ torí àkókò wa. Ẹ jọ̀ọ́, tí mo bá ti wo orí stage, ẹrí pẹ́lẹ̀ tí ń ṣú, àwọn èèyàn dẹ̀ máa padà sílé wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa drop mic báyẹn pápápá. Mi ò ní fẹ́ ká máa pa mic mọ́ wa lẹ́nu. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn wá láti Ìbàdàn, wọ́n wá láti ìlú Ìlọrin torí program yìí. Ẹ jọ̀ọ́, Pẹ̀lú Sings on stage. Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ fún Pẹ̀lú bó ṣe ń bọ̀ wá. Ẹ jọ̀ọ́, wọ́n wá Ògúntáyọ̀ Favour, Aládé Adéògo. Ẹ jọ̀ọ́, ibi tí ẹ bá wà, ẹ máa bọ̀ wá síbí. Àwọn mọ́mí yín wà níbí. Tẹ́ bá ń gbọ́ mi, Ògúntáyọ̀ Favour, Aládé Adéògo, máa bọ̀ wá síbí. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá, àwa táwa lórí stage tá a ṣe anything, ẹ jẹ́ ká sọ̀kalẹ̀. Ẹ jọ̀ọ́, ẹnjìníà ní ká sọ̀kalẹ̀, wọn ò fẹ́ anybody lórí stage tó o bá ti lùlù.
Ẹ jọ, níbikíbi tí àwọn ọmọ tí mo dárúkọ wọn yẹn bá wà, ẹ máa bọ̀ wá sórí stage bí ẹ wá bá mi. Àwọn ọmọ mi yìí ti wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí. Wọ́n ti rálàdé, wọ́n ti rí adé ògo, ó ku Ògúntáyọ̀ Favour àbí? Níbikíbi tó bá wà, kó máa bọ̀, àwọn ọmọ mi rẹ̀ wà ń bí pẹ̀lú Sings on Stage. Pẹ̀lú Gbọ́lágadé Amos, máa bọ̀ wá síbí.
Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Ó da ìwọ tí wọn ò fi wíjì ẹ̀gbẹ́ wá bí, ké hallelujah o. Ìwọ táyé ò bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà, ẹ ké hallelujah o. Ìwọ tí ọkọ ẹ̀ ò dọ́kọ lọ́kọ, ké hallelujah o. Mo kí gbogbo ẹni tó wà lórí ìjókòó pátápátá. Mo kí àwọn bàbá mi, àwọn màmá mi. Thank you so much for the honour. We do not take it for granted. Àti gbogbo àwọn tó wá láti Ìbàdàn, àwọn akẹgbẹ́ mi ní Ṣakí, mo kí kábíyèsí o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣé a ready láti yin Ọlọ́run? Hallelujah. Ibikíbi tó o bá wà, ṣáà máa juwọ́ yẹn sí Ọlọ́run. Ṣáà máa ju ọwọ́ yẹn sí Ọlọ́run. Sọ fún pé Ọlọ́run ó ṣé o fún àánú tí èmi rí gbà tẹ́lòmí ò rí gbà. Ọlọ́run, mo yìn ọ́ o. Bẹ̀rẹ̀ sí ní yìn, bẹ̀rẹ̀ sí ní gbé orúkọ Ọlọ́run ga. Olúwa, a máa rọ́wọ́ yín o. Olúwa, a máa ríṣẹ́ yín o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Olúwa, a máa rọ́wọ́ yín o. Olúwa, a máa ríṣẹ́ yín o.